Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà ìṣẹ́jú 10 part 65.
10 minutes prayer part 65.
Àwa yìn ọ́,
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ l'Olúwa.
Ìwọ l'Olúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ l'Olúwa.
Olúwa, Olúwa wa,
Orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí ní tó.
Olúwa,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé.
Orúkọ rẹ̀ tí ní tó. Ọba tó ń ṣe
Ohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ tí níyì tó.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí níyì tó.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Jehovah,
You are the Most High. You are the Most High God.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
À ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà.
We are praying from the book of Prophet Isaiah.
Isaiah 16 verse 10.
Ìwé Isaiah orí 16 ẹsẹ̀ 10.
Isaiah 16 verse 10, ó kà báyìí pé, a sì mú inú dídùn kúrò
Which reads thus, And gladness is taken away,
àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
And joy out of the plentiful field.
Orin kì yóò sì sí mọ́ nínú ọgbà àjàrà.
And in the vineyards there shall be no singing,
Bẹ́ẹ̀ ni kì yóò sí ìhó ayọ̀ mọ́.
Neither shall there be shouting.
Afọ́ntí kì yóò fọ́ntí wáìnì mọ́ nínú ìfọ́tí wọn.
The treader shall tread out no wine in their presses.
Èmi ti mú ariwo dá.
I have made their vintage shouting to cease.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní ìṣẹ́gun lórí abaniláyọ̀jẹ́.
We are praying on what I've titled Victory over the Distress of Joy.
Ìṣẹ́gun lórí abaniláyọ̀jẹ́.
Victory over the distress of joy.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ń fi ẹsẹ̀ rẹ̀ lélẹ̀ pé ó ṣeé ṣe ká mú inú dídùn kúrò nínú ayé ènìyàn.
The word of God establishes the fact that it is possible for joy to be taken out of a man's life.
Ó ṣeé ṣe kí wọ́n mú ayọ̀ kúrò nínú ìdílé.
It is possible for joy to be taken away from a family.
Ó ṣeé ṣe kí ìhó ayọ̀ kó má sí mọ́.
It is possible for one not to experience a shout of joy again.
Pé mi ń gbàdúrà fún ọ.
But I pray for you.
Bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀, ẹni bá pinnu rẹ̀ kó máa mú inú dídùn kúrò nínú ayé rẹ̀, Olúwa yóò ṣe ìdájọ́ rẹ̀.
As this year is going to an end gradually, whoever propose to take away joy from your life, the Lord shall judge such person.
Ìró ayọ̀ tí wọ́n ti ń gbọ́ nílé rẹ̀, ìró ayọ̀ náà kò ní di ìró ìbànújẹ́.
That shout of joy that has been heard in your household, it shall not become that of mourning.
Mo ní kò ní di ìró ìbànújẹ́.
It shall not become the shout of sorrow.
Nínú ìwé Àìsáyà orí 7 ẹsẹ̀ 6 rẹ̀,
In Isaiah chapter 7 and verse 6, some people gather themselves together.
àwọn kan kóra wọn jọ. Wọ́n ní ẹ jẹ́ ká gòkè lọ sí Júdà kí a sì bà á nínú jẹ́.
They said, "Let us rise up to Judah and vex her."
Bẹ́ẹ̀ ni ọ̀tá ṣe máa ń ṣe.
That is what the enemy does.
Àwọn èèyàn kan wà, wọ́n ní inú dídùn sí ìbànújẹ́ nínú ayé ènìyàn.
Some people are delighted in seeing people in a sorrowful state.
When they see people unhappy, they are happy.
Tí wọ́n bá rí i pé inú àwọn ènìyàn ò dùn, Ìgbà náà nínú tí wọ́n máa ń dùn.
Àwọn ẹ̀dá kan wà ní tán fẹ́ máa rí inú ayé rẹ náà ní ìbànújẹ́.
Some creature, all they want to see in your life is sorrow.
Olúwa yóò gba agbára lọ́wọ́ wọn.
The Lord shall withhold their power.
Wọ́n ní ẹ jẹ́ ká gòkè tọ̀ Júdà lọ kí a sì bà á nínú jẹ́.
They said, "Let us rise up against Judah and vex her."
Júdà wà ní àlàáfíà.
Judah was at peace.
Júdà ní ayọ̀.
Judah had joy.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a kà ní Àìsáyà 16 ẹsẹ̀ 10 yẹn.
According to the word of God we read in Isaiah 16 and verse 10.
Wọ́n rí i pé inú Júdà ń dùn.
They saw that Judah was delighted and glad.
Àwọn dẹ̀ pinnu pé àwọn fẹ́ mú inú dídùn kúrò nínú Júdà.
And they proposed to take away joy and gladness from Judah.
Àwọn fẹ́ mú ayọ̀ kúrò nínú Júdà.
They wanted to take away joy from Judah.
Bẹ́ẹ̀ làwọn ò fẹ́ kí orin ọpẹ́ ó sí mọ́.
And also they don't want them to sing the song of thanksgiving.
Pé àwọn fẹ́ mú ìhó ayọ̀.
They want to take out the shout of joy and they want to take it away.
Àwọn fẹ́ mú kúrò. Èmi gbàdúrà fún ọ.
I pray for you.
Ìpinnu ọ̀tá láti bà ọ́ láyọ̀ jẹ́.
The plan of the enemy to spoil your joy.
Ìpinnu ọ̀tá láti bà ọ́ nínú jẹ́.
The plan of the enemy to make you feel sorrowful.
Olúwa yóò sọ di asán.
The Lord shall turn it to nothing.
Ẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus Christ once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, I thank you.
Torí pé ò ní gbà fún ọ̀tá láti bà ayọ̀ mi jẹ́ lọ́dún yìí.
Because you will not permit the enemies to destroy my joy this year.
Ó yá, gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, oh Lord, I thank you.
Torí pé ò ní gbà fún ọ̀tá láti bà mí láyọ̀ jẹ́ lórí ọmọ.
Because you will not permit the enemies to spoil my joy over my children.
Ò ní gbà fún ọ̀tá láti bà mí láyọ̀ jẹ́ lórí iṣẹ́ mi.
You will not permit the enemies to spoil my joy. As touching my work, you shall not permit the enemies to spoil my joy.
Ò ní gbà fún ọ̀tá láti bà mí láyọ̀ jẹ́ lórí ìgbéyàwó mi.
Over my marriage, you will not permit the enemies to spoil my joy.
Ò ní gbà fún ọ̀tá láti bà mí láyọ̀ jẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Our prayers in the name of Jesus we have prayed.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ tèmi náà tó lè fún ọ̀tá lágbára láti bà ayọ̀ mi jẹ́?
Lord, what are the sins in my hands that can strengthen the enemies in order to spoil my joy?
Mo jẹ́wọ́ wọn lónìí.
I confess them today.
Olúwa, dáríjì mi kó o sì pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, forgive me and cleanse us sin.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tó fún ọ̀tá lágbára láti bà mí láyọ̀ jẹ́?
My Father, every sin in my hand that is strengthening the enemies in order to spoil my joy, I confess them today and I forsake them.
Mo jẹ́wọ́ wọn lónìí, mo sì kọ̀ wọ́n sílẹ̀. Olúwa, dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Oh Lord, forgive me and cleanse the sin.
Dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Forgive me and cleanse the sin.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọ̀rọ̀ Ọlọ́run Àìsáyà 16 verse 10 yẹn wí pé a sì mú inú dídùn àti ayọ̀ kúrò.
The word of God in Isaiah 16 and 10 says, and gladness is taken away with joy.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Olúwa, títí ọdún yìí máa fi parí, má gbà fún ọ̀tá láti mú inú dídùn àti ayọ̀ kúrò nínú ìdílé mi.
Lord, all through this year, do not permit the enemies to take away gladness and joy from my home.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, títí ọdún yìí máa fi parí, má gbà fún ọ̀tá láti mú inú dídùn àti ayọ̀ kúrò nínú ìdílé mi.
My Father, oh Lord, all through this year, do not permit the enemies to take away gladness and joy from my family.
Má gbà fún wọn, má gbà fún wọn, má gbà fún wọn láti mú inú dídùn kúrò àti ayọ̀ kúrò nínú ayé mi.
Do not permit them. Do not permit them. Do not permit them to take away joy and gladness from my home and life.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó ní kì yóò sì sí ìhó ayọ̀ mọ́.
He said there shall be no more shout of joy.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Ọlọ́run, ìró ayọ̀ tí wọ́n ń gbọ́ nínú ilé mi, má jẹ́ kó di ariwo ẹkún lójijì.
That shout of joy that I've been hearing in my household, Lord, don't let it turn to the shout of mourning suddenly.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ìró ayọ̀ tí wọ́n ti ń gbọ́ nínú ilé mi, má jẹ́ ó di ariwo ẹkún kíkorò.
My Father, oh Lord, the shout of joy that is being heard in my household, it shall not turn to bitter tears.
Má jẹ́ ó di ariwo ẹkún kíkorò.
It shall not become bitter tears.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Talk to God. Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jájọ kọrin.
Let's sing the song together.
Ọlọ́run mi dákun má gbà o. Ọlọ́run mi dákun má gbà fún wọn. Ẹlẹ́dàá mi dákun má gbà o. Ọmọ aráyé pa mí dà sáìdá. Dákun má gbà.
Ọlọ́run mi dákun má gbà o.
Má gbà o. Ẹlẹ́dàá mi dákun má gbà fún wọn. Ẹlẹ́dàá mi dákun má gbà o. Ọmọ aráyé pa mí dà sáìdá. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan títí ọdún yìí á fi parí.
Call on Jesus once. All through this year.
Olúwa, má gbà fún ọ̀tá láti bà ayọ̀ mi jẹ́.
Lord, do not permit the enemies to destroy my joy.
Má jẹ́ kán da ìrìn àjò mi rú lọ́dún yìí.
Don't let them scatter my journey this year.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, títí ọdún yìí ó fi parí, má gbà fún ọ̀tá láti da ọ̀nà mi rú.
My Father, oh Lord, all through this year, do not permit the enemies To scatter my battle.
Má gbà fún ọ̀tá láti bà mí láyọ̀ jẹ́.
Do not permit the enemies to spoil my joy.
Má gbà fún wọn.
Do not permit them.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Sọ pé bàbá mi ò, fún mi ní agbára láti borí àwọn abaniláyọ̀ jẹ́.
Say, my Father, give me the power to overcome destroyers of joy.
Agbára tí ń borí ogun abaniláyọ̀ jẹ́.
Father, to prevail against the power of joy.
Olúwa yọ̀ǹda agbára náà fún mi.
Oh Lord, release us to me.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi ò, agbára tí ń borí abaniláyọ̀ jẹ́.
My Father, power that prevails against the powers of treasure.
Olúwa fi fún mi. Olúwa fi fún mi.
Oh Lord, release to me.
Olúwa fi fún mi.
Release it to me.
Gbọ́ àdúrà.
In our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Múra láti máa ṣe àmì.
Yes, said and say, it is written in the word of God said, and gladness is taken away and joy out of the plentiful food.
Àkọ́ nínú ọ̀rọ̀ Olúwa, ó ní a sì mú inú dídùn kúrò àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀. Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I decree in the name of Father, Son, and the Holy Spirit.
Láàárín àwọn ọjọ́ tó kù sínú ọdún yìí, láàárín àwọn oṣù tó kù sínú ọdún yìí, nínú ilé rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìgbéyàwó rẹ, inú dídùn àti ayọ̀, ọ̀tá ò ní mú kúrò níbẹ̀.
Within a few days left in this, within the months left in this year, in your household, over your children, over the works of your hand, over your marriage, gladness and joy shall not be taken away by the enemy.
Ọ̀tá ò ní mú kúrò níbẹ̀.
It shall not be taken away by the enemies.
Ó ní orin kì yóò sì sí mọ́ nínú ọgbà àjàrà.
He says, and there shall be no more singing in the vineyard.
Èmi ń gbàdúrà ìṣẹ̀lẹ̀ tó ń gba orin ọpẹ́ kúrò lẹ́nu ènìyàn, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ọ.
I pray that incident that makes a man stop singing the song of thanksgiving, such incident shall not befall you.
Bíbélì sọ, ó ní kì yóò sí ìhó ayọ̀ mọ́.
Bible says, neither shall there be shouting of joy.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, a ti ń gbọ́ ìró ayọ̀ nínú ilé rẹ.
I decree and I prophesy. We have been hearing the shout of joy in your household all through this year.
Kọ́dún yìí máa fi parí, a ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́ níbẹ̀.
We shall not receive bad news from them.
Agbára láti borí gbogbo ìpinnu àwọn abaniláyọ̀ jẹ́, ó yá gbàgbára náà, gbàgbára náà.
The power to prevail against the plan of the destroyers of joy, receive that power. Receive that power.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí orí ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó sọ̀kalẹ̀, ó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
And so shall it be. The grace of the Father, the Son, the Holy Spirit, may it rest and abide with us from now on and forevermore. Amen. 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 In Jesus' name.
Hallelujah méje.
Seven Papa, hallelujah, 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 hallelujah.
Pariwo fáàyà.
Shout fire.